Ẹ kú dédé wòyí, ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ọmọdé, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin àgbàlagbà, gbogbo olólùfẹ́ èdè abínibí Yorùbá pátá. Mo kí yín káàbọ̀ sórí ìkànnì yìí, sí ibi tí a ti ń gba ìdánilẹ́kọ̀ọ́ nípa èdè abínibí Yorùbá. Ní ìtẹ̀síwájú lórí àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá wa lónìí, a máa wo vowel àti consonant. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa. Hello children, mothers and all lovers of Yoruba language. You are welcome to this special edition of Yoruba Language Lesson Series. Today, we shall intensify efforts to continue with the Yoruba alphabets by looking at the vowels and the consonants.
Àríbótó ríbótó mo gbá máa jó e. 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 Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Àwọn vowel Yorùbá náà ni a, e, ẹ, i, o, ọ, u. A, e, ẹ, i, o, ọ, u. Àwọn méje ni ní èdè Yorùbá. The Yoruba vowels are seven. They are a, e, ẹ, I, O, Ọ, U. The Yoruba language vowels are seven letters, basically. Àwọn kọ́nsọ́nàtì Yorùbá nìwọ̀nyí. These are Yoruba consonants. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. They are 18 letters. Ní èdè Yorùbá, a ní consonant 18. Ẹ jẹ́ kí a wo àwọn ọ̀rọ̀ kéékèèké pẹ̀lú àsopọ̀ vowel àti consonants. Eléyìí ni à ń pè ní ìṣẹ̀dá ọ̀rọ̀ oní lẹ́tà méjì. Let us look at word formation, that is two letter words, by combining vowels and consonants. Bí a bá mú àwọn consonant lọ́kọ̀ọ̀kan tí a wá ń fi àwọn vowel sẹ́gbẹ̀ẹ́ wọn ní ọlọ́rọ̀ méjì méjì, bí yóò ṣe lọ rèé o. Fún a, a jẹ́ bá, be, bẹ́, bí, bó, bọ́, bù. Fún d, a jẹ́ dá, dé, dẹ́, dí, dó, dọ́, dù. Fún f, a jẹ́ fa, fe, fẹ́, fi, fo, fọ́, fù. Fún g, a jẹ́ gá, gé, gẹ́, gí, gó, gọ́, gù.
Àríbótó Ríbótó mo gbọ́mọjó. Pariboto riboto mo gbọ́mọjó. Pariboto riboto mo gbọ́mọjó. Pariboto riboto mo gbọ́mọjó. Ta ni lè bí kó má gbẹjọ́? Ta ni lè bí kó má dunnú o?
Bákan náà la lè mú èyíkéyìí nínú àwọn kọ́nsọ́nàtì náà ká sì so pọ̀ mọ́ àwọn fáwẹ́ẹ̀lì. Àwọn náà ó tún fún wa ní ìró ọlọ́rọ̀ méjì méjì. Àpẹẹrẹ, ẹ jẹ́ ká mú yí pẹ̀lú àwọn fáwẹ́ẹ̀lì wa, á jẹ́ ya, ye, yẹ, yí, yo, yọ, yù. These are called two-letter words. We pair any of the 18 consonants together with the seven basic vowels to have a sound each. This is so okay for beginners learning the Yoruba language. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.